Nísìn á ti máa tó amẹ́ni, á ti tọ́dún mélòó?
Mo ti ń travel since 2006, mo ti ń travel.
Kí làwọn nǹkan tí ẹ rí bí ẹni tó ń rìnrìn àjò tí a fi ń sọ pé a fi dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè?
Mo rí náà, for example, ẹ̀ náà wò Heathrow Airport la wà yìí. Ẹ Nàìjíríà ò ní àní airline tiwa fúnra wa. Airport wa, tá a bá débẹ̀ náà lè lọ lẹ́nu tàn tó wá wù ú. Kò sí inú airport nǹkan security mbẹ. You understand? Wọ́n lè jí nǹkan nu báyìí, anything, many things ló lè ṣẹlẹ̀ ní airport yẹn. Gbogbo nǹkan wọ̀nyẹn kò jẹ́ kí ó kó mórí yẹn wú ká lè sọ pé ká mọ lè mọ pé ọlọ́mọ Nàìjíríà. Gbogbo nǹkan wáyẹn kò ń múnú yẹn dùn láti wá bí ọpẹ ọmọ ìlú òní ká lè sọ pé ọmọ Nàìjíríà ní inú wa ò ní dùn. Ìdí nìyẹn táwọn òkú kálukú máa lọ́lẹ̀ tí nígbà tí ó bá dẹ̀ ti wọ̀ tí gbogbo nǹkan yìí òkú kálukú pín náà. Bí àtàbá ti ẹ̀ pín, àwọn ọmọ tiwa tá a ní láwọn ọ̀dọ́ kéékèèké, wọ́n á lè túlù wa sí fún wa. Gbogbo wọn náà sì wọ́n wà káàkiri àgbáyé. Àwọn ọmọ Yorùbá pọ̀ káàkiri tí wọ́n ti rí a lot, tí wọ́n ti learn a lot, tó pé tí wọ́n bá padà sórílẹ̀-èdè wọn, wọ́n lè build orílẹ̀-èdè wọn tó pé wọ́n máa dàbí ibi táwọn náà ń gbé tẹ́lẹ̀. So ìdí nìyí tó bá
Mo rí pé a rí Canadian, Egyptian, India, oríṣiríṣi ìlú. Ṣé èdè kan ní gbogbo wọn sọ, bàbá mi?
Èdè wọn kò jọra wọn rárá rárá. How many countries ló ń sọ English? A lè kà á bẹ́ẹ̀ ló pé five. Kálukú ń sọ èdè tiẹ̀ tán fi ń tún yẹn sí ẹ̀dùn àǹfààní. Gbogbo nǹkan báyìí kò mú kí inú yẹn dùn kórè yẹn mú. So.